Ẹ kú ìkàlẹ̀ gbogbo ọmọ Yorùbá, ẹ kú ìyálẹ̀ta. Bó lójú ọjọ́ ọ̀dẹ̀ ọ̀dà bí, á dára fún wa. A kú àsìkò yìí, ara ò ní ní wá. Ẹ wo èso tẹ́ ń wò yìí. Àwọn bàbá wa ń pè ní àlùgbáǹko. Àlùgbáǹko yìí, iṣẹ́ rẹ̀ pọ̀, iṣẹ́ rẹ̀ pọ̀. A ṣàlàyé díẹ̀ ńbẹ̀ tí ó jẹ́ part one. Àlùgbáǹko, àwọn bàbá wa máa ń lò fún tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ bí ọmọ. Wọ́n ń pe kinní kan ní ọ̀kà orí. Àlùgbáǹko yìí a máa ṣiṣẹ́ fún un. Í máa jẹ́ kí àmùjẹ ọmọ kó tètè strong, kó jiná. Àlùgbáǹko yìí ó wúlò fún atura fún àwa ọkùnrin láti lè máa download àwọn ìyàwó wa dáadáa. A kọ́kọ́ mẹ́nuba méjì yìí. Ó yá, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan. Ẹ jẹ́ á fẹnumẹ́nu, ẹ jẹ́ á fètèmétè, ẹ jẹ́ á ṣẹnu wa kẹ́mú. Ẹ yá mi létí ìtọ̀tún yín, ẹ fi tòsì lẹ̀. Orúkọ mi ni Lukman ọmọ Ayédáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Àlùgbáǹko yìí ń bo là á ti rí. Ó máa ń wà lára igi kan tí ó fara jọ ọ̀pẹ. Ṣùgbọ́n lára igi náà ni wọ́n ti máa ń yọ ẹmu, igi ẹmu. Igi yìí ó wọ́pọ̀ ní orílẹ̀-èdè Bẹ̀nẹ̀. Igi rẹ̀ ni wọ́n ń pè ní ọ̀pá. Nílùú tiwa àwa máa pè ní pàákó. Pàákó. Ẹ rí i pé ilé ọ̀pá yìí ó wọ́pọ̀ jù ní orílẹ̀-èdè Bẹ̀nẹ̀. Kódà wọ́n á fi ọ̀pá yìí, wọ́n á fi kọ́ ṣọ́ọ̀bù. Ọ̀pá yìí gan sì ń bọ̀ wá rí rẹ o, ìwúlò tara tiẹ̀ náà o. Ẹ gbọ́, a kọ́kọ́ sọ̀rọ̀ lórí àlùgbáǹkó. Àlùgbáǹkó yìí ó ṣòro fọ́. Ẹ dà á sínú iná. Tí iná bá ti sun tó ṣe kẹ̀mùkẹ̀mù díẹ̀, ẹ yẹ kó sọ́lọ. Ẹ lọ̀ ọ́. Tó bá jẹ́ pé wọ́n fẹ́ máa lò ó fún ọ̀kà orí, ṣé rí bẹ́ẹ̀ ṣe lọ̀ yìí? Wọ́n pe kinní kan ní mẹ́ńtọ̀. Mẹ́ńtọ̀. Ẹ má gùn sọ̀rọ̀ sọ̀rọ̀ báyìí. Ẹ lọ̀ ọ́ pẹ̀lú rẹ̀ kẹ́ ẹ forí ko. Kẹ́ ẹ máa fi pa ọmọ lórí. Orí rẹ̀ yóò strong dáadáa. Àmùjẹ rẹ̀ yóò tètè jiná. Ẹ sọ pé ó dé ní. Àlùgbáǹkó. Àlùgbáǹkó. Ẹ tọ́jú àlùgbáǹkó kó pọ̀. Ẹ bú níná. Ẹ sun nínú iná. Kẹ́ wá fọ́ lódó. Ẹ lè fodó onígun tàbí kẹ́ ẹ fi ẹ̀rọ lọ̀ ọ́. Wọ́n ń pe ewé kan ní ewé páńlé. Àwọn èèyàn dá mọ̀ nígbà mo kọ́kọ́ ṣàlàyé pa ewé páńlé. Ewé yìí náà ní jẹ́ ewé dágbó. Ewé dágbó òun ni. Ìwọ tó bá mọ páńlé, ewé dágbó náà ní jẹ́ páńlé. Ọ ti gbọ́? Ẹ gún pẹ̀lú ẹ̀. Ẹ jẹ́ kí ìyèré kó pọ̀ àti kànáfùrù. Àlùbọ́sà áyù. Àlùbọ́sà áyù yìí, tútù rẹ̀, Ẹ gún papọ̀ mọ́. Tẹ́ bá ti gún papọ̀ mọ́, ẹ wá sá, ẹ tún tún gún. Ọkùnrin tí ó bá lè mọ́kọ̀rọ̀ yọ dáadáa, ẹni kọ́ máa lògì gbóná, ara rẹ̀ ó sì máa ṣe kémúkémú. Yó máa ṣe kíni? Yó máa ṣe kémúkémú. Kò jù bẹ́ẹ̀ lọ. Èyí jẹ́ part one lórí àlùgbáǹkó. Yó yẹ wá o, kò ní yẹ̀ ẹ́ lẹ́ o. Tó, ó tún dìgbà mí. Orúkọ mi ni Lukman ọmọ Ayédáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Níbo ni mò ń gbé? Ìlú Ìkòròdú l'Ékòó. Bá ti dé Ìkòròdú garage, ọwọ́ mọ́tò báyé kú. Ọbọ̀lẹ̀ ní Emily bus stop, Emily Street, number 50, lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́ọ̀yà. Mo sì nílé ní orílẹ̀-èdè Benin, ní Dégàkàn. Mo ní group tó pọ̀ rẹpẹtẹ lórí WhatsApp. Àwọn àjò tá a ti fílẹ̀ látọjọ́ tó ti pẹ́, ẹ fẹ́ béèrè béèrè lórí ẹ̀. Group wà tí wọ́n ti ń béèrè yẹn, à ń pè ní private group, yàrá àṣírí. Owó ni wọ́n fi ń wọbẹ̀, ó sì máa sanwó lóṣooṣù. Bá jẹ́ Nàìjíríà ní 5,000 ló fi wọbẹ̀. Bá jẹ́ orílẹ̀-èdè Benin, sẹ́mi àpò 5 Faransé. Tó bá wà ní public group, ó láǹfààní àti béèrè béèrè kankan. Ọ̀fẹ́ làwọn yẹn. Ẹ wá gbọ́. Ẹ wá bẹ̀ wá sẹ́ni, ẹni á bá yín fi DHL gbé, ẹ̀yin lẹ́ sanwó. Mọ́tò lẹ fẹ́ fi gbé, ẹ̀yin lẹ́ sanwó, kò jù bẹ́ẹ̀ lọ. Tẹ́ bá pè mí, tí n tí gbé call yín, ẹ má bínú. Èmi náà kọ́, èrò lọ́pọ̀. Mo sì lè má sí bí fóònù tàbí kí n wà láàárín ọjà. Kì í wù mí kí n máa gbé call láàárín ọjà. Àwọn èèyàn dẹ́wù mi mọ̀ gan-an. Wọ́n máa ń bù mí so káàkiri ni. Yó yẹ wá o, kò ní yẹ̀ ẹ́ lẹ̀. Mo kí Mr. Bọ́lá láti orílẹ̀-èdè Amẹ́ríkà. Mi mọ̀ yín, Ọlọ́run ló mọ̀ yín. Mo dúpẹ́ o. Ohun tẹ́ fi jíṣẹ́ fún mi, wọ́n gbé wá. Ọlọ́run yóò máa gbé yín ga jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe dáadáa fún wa, a mọ̀ ọ́ lóore o. Ọlọ́run ò sì ní fẹ́ yín náà lẹ́. Àmín. Tó, ẹ mú nọ́mbà mi, ẹ mú ọ́dọ̀. +2348032983298, +2348032983298. Ìkànnù hotline mi gángan nu. Ẹgbàá kejì, +2348133155111, +2348133155111. Nọ́mbà méjèèjì yẹn, tó bá ti pè é direct tí ò lọ, mi ò sí lórílẹ̀-èdè Nàìjíríà ni. Yóò fún nọ́mbà abẹ̀nẹ̀ kan sí, +22954651928, +22954651928. Yó yẹ wá o, kò ní yẹ̀ ẹ́ lẹ́ o. Òjò kì í rọ̀ kó tà sí ilẹ̀. Gbogbo ojú tí ń wò mí, olóore yín ò ní tà sí yín. Á dára fún yín o. Ara ò ní ní yín o. Ara ò ní ní yín o. Ọdún tuntun la wà o, ẹ ní wà bákan náà o. Ṣùgbọ́n ẹ ṣọ́ ẹnu, ẹ ṣọ́ ìwà, ẹ ṣọ́ ìṣesí, ẹ ṣọ́ ní bá rìn, ẹ ṣọ́ ní bá rẹ́. Ẹ mọ irú ẹni tẹ́ ẹ máa fọ̀rọ̀ yín lọ o. Ẹ má bàa kọ́wọ́ páńpẹ́ àwọn ẹni bí o. Yó yẹ wá, kò ní yẹ̀ ẹ́ lẹ́ o. Ire o, ire o, ire kàbìtì nílé wa o.